Glory to God. I greet every one of us and I greet us happy new month. The Lord will bless you in the name of Jesus Christ. I am here. God showed me a revelation that I'm here to share with every one of you, every pastors, every apostles, every bishop, every prophet, every people of God, every children of God. The Lord showed me revelation. I saw heaven, the heaven open. I saw heaven opened and I saw many angels. I cannot count those angels, there are very many. And I saw the King of Kings or coming to this earth, and that means rapture. So my brother, are you expect? Are you what? Are you waiting for rapture? Are you trying to? Are you still a sinner? If you are still a sinner, it's better you repent today because Jesus Christ is coming soon. Because Jesus Christ is coming soon, it's better you give your life to Jesus Christ today. Because if Jesus Christ come and if you don't have the opportunity to go with him, that means you are going to cry. I pray for you, you will not cry in the name of Jesus Christ. Give your life to Jesus today. Repent from those sins, and the Lord will forgive you in the name of Jesus Christ. Mo kí gbogbo ènìyàn lẹ́ẹ̀kan sí pé a kú oṣù tuntun yìí. Olúwa fi ìran ńlá kan hàn mí ní ìjẹta. Mo rí tí ọ̀run ṣí sílẹ̀. Mo dẹ̀ rí àwọn áńgẹ́lì yẹn, wọn ò lóǹkà. Mo wá rí ọba àwọn ọba lórí ẹṣin. Bẹ́ẹ̀ ni mo pariwo jù yẹn, mo ní rapture. Ìyẹn tó mọ̀ sí pé ìgbàsókè kò ní pẹ́ dé mọ́. Jésù ti wà ní ojú ọ̀nà. Tó bá jẹ́ pé ò tí ì ní Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà, ìbá dára kó yọ̀ǹda ayé ẹ fún Jésù lónìí. Torí pé Jésù yẹn kò ní pẹ́ dé mọ́. Tí Jésù bá dé láti wá kó àwọn àyànfẹ́ lọ, tí wọ́n tí mò ń wò yìí tó bá tẹ̀lé wa lọ, ó sàkó má wáyé, ó ò ní kábàámọ̀ níkẹyìn o. Ó dára kó tètè yọ̀ǹda ayé rẹ fún Jésù lónìí, á sì dára fún ọ. God bless you. Jẹ́ n gbàdúrà fún ọ. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi níbikíbi tó ti ń gbọ́ mi, tó ti ń wò mí, agbára tí wàá fi gba Jésù, lórúkọ Jésù, kó wọnú ẹ̀ lọ. Mo wí lórúkọ Bàbá, Ọmọ àtẹ̀mí Mímọ́, nínú oṣù kọkànlá tí èmi àti ẹ wọ̀ yìí, lórúkọ Jésù ti Násárẹ́tì, èmi àti ẹ á jọ wúlò fún ògo Ọlọ́run. Mo wí lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, ohunkóhun tó ń kó lè máa là kọjá níbi tó ti ń gbọ́ mi, tó ti ń wò mí yìí, ẹ̀mí àwọn wòlíì, lórúkọ Jésù, kó fún ẹ ní ọ̀nà àbáyọ. Orí èmi àti ẹ kò ní gbẹ̀bọ̀dẹ̀, ọ̀nà èmi àti ẹ máa là ní oṣù yìí. Olóore àkókò, olùrànlọ́wọ́ àkókò, ó máa wá èmi àti ẹ kàn ní oṣù yìí lórúkọ Jésù. Èmi àti ẹ máa rí nǹkan kan rí kan tọ́ka sí lóṣù yìí. Bẹ́ẹ̀ lolúwa dẹ̀ wí. Gbogbo ẹ̀yin tẹ́ mu gbó, tẹ́ mu sìgá, tẹ́ mu ọtí, ha, ẹ̀mí ọtí, ẹ̀mí igbó mímu, ẹ̀mí sìgá láàrẹ kó gbiná sọnù. Gbogbo ẹ̀mí àgbèrè kó gbiná sọnù. Mo wí lórúkọ Bàbá, Ọmọ àtẹ̀mí Mímọ́. Mo súre lórúkọ Bàbá, Ọmọ àtẹ̀mí Mímọ́, níbikíbi tẹ́ ti ń gbóyin báyìí, agbára tí ń gba Jésù, ẹ̀mí mímọ́ tí ń gba Jésù, ó yá kó wọnú ẹ̀ lọ. Ìlàkọjá ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí kó já sí ọpẹ́. Ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ ra àánú gbà. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà náà, ẹ ra àánú gbà. Orílẹ̀-èdè Nàìjíríà kò ní bàjẹ́. Èmi àti ẹ àní kú ikú òjijì. Ọfà yóò ní bá èmi àti ẹ o. Á dẹ̀ ra àánú gbà. You will prosper, you will excel, you will make it. Wherever you are, let God rescue you, let God deliver you. You are arrested for the glory of God. God bless you. I love you. Anywhere you are, you know you are not yet a born again. You want to give your life to Jesus Christ. Just lay your right hand on your chest and say after me. Say, "Lord Jesus, I thank you so much for dying on the cross of Calvary for the sacrifice of my sin. I am a sinner. Please forgive me all my trespasses. Remove my name from the book of death and condemnation. Write my name in the book of life. Jesus Christ, come and be my Lord and my Savior. Amen. And from now henceforth, I am born again in the name of Jesus Christ." God bless you. Make sure you go for water baptism and begin to read the Bible to grow more in the kingdom of God. I love you all. My names remain Prophet and Evangelist Christ Mercy once again. Wòlíì àtàjíhìnrere Ọláníyì Àánú Jésù lẹ́ẹ̀kan sí. Call me on this number, +234 81645698 or +234 80 720 82227. You can also add me on WhatsApp through that number or add me on Facebook, Wòlíì Ọlá ẹ Wòlíì Samuel Àánú Jésù lẹ́ẹ̀kan sí. I love you all. Bye for now. God bless you. Share this program to bless others, and the Lord will bless you in Jesus' name.